Ẹ settle wa.
Kí ni ká fi tẹ́gbẹ́ fi settle?
5K.
Ṣé ẹ máa kú ọ? Ọ̀gá, alẹ́ ti síwìn o, wọ́n ní 5 pay. Ẹ jọ òkú la gbé ní ṣé fẹ́ ti já wèrè ni? Ṣé ti síwìn ni?
Okay,
Ẹ jọ sọ fún mi 50 50 naira gbà. Àìtí tẹ̀ ní Monday. Ẹ wò ó ṣó yìí kí kókó bí máa ṣe kọ̀ǹdọ́tọ̀ ni. Ṣé ó yìí ẹ ti síwìn?
Officer, we are taking this car to the.
All passenger.
Kí ni ká?
All passenger. Get down. Yeah. Officer.
Ẹ ti já wèrè o. Ẹ ti já wèrè ṣá.
Madam. Ọ̀gá.
Ẹ síwìn ni.
Ọ̀gá.
Ẹ jọ sọ fún mi máa kọ́.
Lẹ́ni Monday. Yeah. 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 Lẹ́ni Monday. Yeah.
Ẹ tẹ̀ sí ìwé.
Yeah. Oh. Madam. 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 Madam.